Mo rí chart kan tí àwọn ọmọọṣẹ́ mi send sí mi. Wọ́n ní ẹ sọ pé ẹ fẹ́ practice ní orí ẹ̀.
Mo ní mò ń try rẹ̀ on.
Ok.
Nǹkan tí mo dẹ̀ ti mark sórí ẹ̀, mo send gbogbo ẹ̀. Ó wà lórí nǹkan tí mo send.
Jẹ́ kí n sáré mú nǹkan tẹ tẹ mark.
Pé mo ń try láti practice ẹ̀.
Ẹ jẹ́ kí n, ok, ẹ kí n sáré share screen mi, sorry. Ẹ sáré share screen mi. Share okay, because ó ní àwọn error kan tí mo rí ń bẹ̀ tí mo fẹ́ correct. Now, ní alákọ̀ọ́kọ́, ṣé ń rí cursor mi, cursor icon mi?
Mo ń rí.
Ok, eléyìí tó wà níbí ó correct. Ìyẹn eléyìí tó wà ní 199.200 yẹn ó correct.
The main support yẹn.
Yes, ó correct. Now, ṣe rí eléyìí tó wà níbí?
Minor support.
Yes, ìyẹn ó ti dàkan ìgbàgbé, because tẹ bá wò ó, máa rí i pé market ti gbanú ẹ̀ kọjá ní àìmọye ìgbà bíi one, two, three, four, so kò wà relevant mọ́, kò wà relevant mọ́. Eléyìí sì wà acceptable, eléyìí sì wà acceptable.
Ìyẹn minor resistance.
Yes, eléyìí wà okay. So mo máa score yìí ní 75%, so ó wà okay.
So minor support yẹn, ibo ló yẹ kí n ti mark?
Eléyìí ó ti kúrò ńbẹ̀. Òkè ń bí báyìí ló yẹ kó wà. Òkè ń bí level bí ló yẹ kó wà, bí ló yẹ kó wà, because ẹ bá rí ìgbà tí market yẹn dé bí, ó reject ẹ̀ padà wá sí support. Ìgbà tó tún dé bí padà, ó tún reject ẹ̀ padà wá ló dé pé ó fẹ́ máa gbéra. So bíbí báyìí ló yẹ ká fi minor resistance sí. So eléyìí ti expire, kò ní ìdí mọ́. Eléyìí sì wà okay as minor. So àwọn correction tí mo rí bẹ́ẹ̀ nìyẹn. So this is British pound sterling yen, and this is their 4-hour chart. Okay, ká lọ wo chart yẹn. So I will move to my own chart now so that màá lè fi chart tèmi náà, màá lè fi hàn yín, so ẹ lè rí àwọn kan tó wà ní ọ̀dọ̀ mi níbí. So I'll put this at the top. Just put it at the top here. Now GBP yen, GBP yen, tá a bá lọ wo the 4-hour chart now, gẹ́gẹ́ bí kan tèmi ń wò ní orí chart tọ̀dọ̀ mi níbí. Now, all right, this is the weekly chart. Okay, and we have the day chart. What is going on with my, ẹ̀yin náà rí báyìí pé kíní yẹn fade báyìí lọ́dọ̀ mi náà, because network òjò yẹn rọ̀ bí, so network yẹn ò tí network yẹn bá ti wà okay, mo ṣe máa ń fade náà nìyẹn. So this is the British pound sterling Japanese yen. So the market is in an uptrend.
Bí ṣe ló máa ń ṣe lórí kọ̀ǹpútà mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan nìyẹn. Ó kàn máa fade.
Bẹ́ẹ̀ni, network ni, network ni. So the British pound sterling is on a bullish trend, although a ti ń rí àwọn consolidation tó ń lọ, consolidation lọ. So consolidation sọ fún wa pé àwọn tó ń tọjà lọ sókè, wọ́n ó ti ń rẹ̀ wọ́n, because ẹ bá wo àwọn movement tí a ní ní àti higher low bíi.
Mi ò gbọ́ yín.
Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí mà? Ẹ ló ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí? Ẹ take care, take care, pẹ̀lẹ́. Now, ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí? Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí? Ẹ̀hẹ́n. Now, tẹ́ bá wo àwọn movement a ní ní ok Now, Ok, nǹkan tí mo sọ ni pé tẹ́ bá wo àwọn movement a ní ní abẹ́ bíi wá sí òkè ń bí, ẹ máa rí pé movement yẹn ó gùn gbọ́ọ̀rọ̀, easily ni ó lọ sí òkè.
Mo ṣe ń gbọ́ sí mi tẹ́lẹ̀, mi ò gbọ́.
Eléyìí sọ fún wa pé àwọn tó ń tà, wọn ò ṣe ìdínà fún àwọn tó ń rà níbí. Now, tẹ́ bá wo bí báyìí, ẹ máa rí pé market yẹn ó pẹ́ kó tó rìnrìn àjò ẹ̀ lọ sí òkè. Ìgbà tó máa lọ gan, kò fún wa ní òkè tó ga ju ti òkè tó wà ní point A níbí. Àwọn òkè yẹn wọ́n dọ́gba. Ìyẹn sọ fún wa pé ó ti ń rẹ àwọn tó ń rà nínú ọjà yìí. Now, gbà tí a rí pé ọjà yìí ó ṣègbé láti àbí ó kùnà láti lọ sí òkè tó ga ju òkè tó wà níbí, a wá rí pé àwọn tí ó ń tà, wọ́n wá fi candlestick tó tóbi, wọ́n fi wọlé fún sell. Now, a rí sell níbí. Now, tá a bá gbé gbogbo àwọn candlestick tí ó wà nínú ọjà yìí lọ sí òkè níbí, A máa rí pé candlestick tó wà níbí ni ó gùn jù. Now, candlestick tó gùn yìí, ó sọ fún wa agbára tí àwọn tí ó fẹ́ tà tí wọ́n fi wọlé nínú ọjà. Now, eléyìí tí ń pàrokò fún wa ni pé ọjọ́ ọ̀la
More powerful sellers.
Ẹ̀hẹ́n. So eléyìí tí ń pàrokò fún wa pé ọjọ́ ọ̀la àwọn tí ó ń tà kò ní àgbọ́kànlé. Now, tí a bá fẹ́ rà ní market yìí, ewu wà nú ẹ̀ gẹ́gẹ́ bí àwọn àwòrán tí à ń wò níbi bí wọ̀nyí. So now, tí a bá ń rà báyìí, ó ní ewu, ó ní ewu, ó ní ewu. Now, ẹ ká lọ sí àkókò tí wákàtí 4, tí àkókò ọjọ́ kan ni à ń ṣe àtúpalẹ̀ yìí. Now, àwọn nǹkan tí ó bá dẹ̀ ń lọ ní orí àkókò tí ó ga jù lọ ni ó máa jẹ́ olùdarí fún àwọn àkókò tí ó wà ní kékeré. Now, ìyẹn túmọ̀ sí pé higher time frame wa ló máa direct tàbí ó máa control lower time frame. Now, tí day chart tí ó bá ń sọ fún wa pé àwọn tí ó ń tà wọ́n wọlé pẹ̀lú agbára tó pọ̀. Now, anything tí a bá fẹ́ ṣe ní orí wákàtí kékeré, á dá ká máa wá àwọn àwòrán tí àwọn tí ó fẹ́ tà tó fẹ́ mú wọlé. Tí a bá ń rà, ó léwu. Tí a bá dẹ̀ ń rà náà, a gbúdọ̀ pẹ́ nínú irú ọjà bẹ́ẹ̀ yẹn, torí pé àwòrán tí à ń rí ní orí àkókò tí ó ga, ìyẹn day chart, tó sọ fún wa pé àwọn tí ó ń tà o, wọ́n ti ń wọlé pẹ̀lú agbára. Náà tó di pé a fẹ́ máa rà, a tún gbúdọ̀ rí àwòrán tó ní agbára tó sọ pé àwọn tó tún fẹ́ rà, wọ́n ti wọlé sínú ọjà ní orí àkókò tí ó ga, ìyẹn bóyá day chart tàbí àkókò tó bá ga jù lọ tó ní í ṣe pẹ̀lú trader tí a jẹ́. Now, scalping ni mọ́mì. So as a scalper, ìyẹn àwọn tó ń ṣe rírà títà nínú ọjà, tó ń fẹ́ máa mú èrè kékeré jáde, tó ń fẹ́ máa wọnú ọjà ní àìmọye ìgbà ní ojoojúmọ́. Now, àkókò wákàtí 4 ni ó dáa fún wa, ṣùgbọ́n á dáa tí a bá lè máa rò papọ̀ mọ́ àkókò tí ọjọ́ kan, torí pé àkókò ọjọ́ kan ó jẹ́ bí universal, kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn, ìmúlò ẹ̀ kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn fún trader tí a bá jẹ́. Yálà a jẹ́ scalper ni, a jẹ́ day trader ni, a jẹ́ swing ni, tàbí a jẹ́ position ni. Day chart yẹn, a lè fọwọ́ rọ́ ìwúlò ẹ̀ sẹ́yìn, torí pé ó jẹ́ gẹ́gẹ́ bí gbòǹgbò fún gbogbo àwọn trader tó wà nínú ọjà ni. Ẹ̀hẹ́n. Now, tá bá lọ sórí àkókò tí wákàtí 4, a tún wá wo àwọn nǹkan tí ọjà ń sọ fún wa. Now, tá bá wo nǹkan tí ọjà ń sọ fún wa bí báyìí, a wá lè wá wo market structure, ìyẹn ìlànà tí ọjà ń tàn tàbí àwọn àwòrán tó ń sọ fún wa ibi tí ọjà tó ń lọ. Now, tí ọjà bá fẹ́ rìn lọ sí òkè, ó ní àwọn ìlànà tó máa gbé jáde. Tí ó bá fẹ́ lọ sí ìsàlẹ̀, ó ní àwọn ìlànà tó máa gbé jáde tá a fi mọ̀ wípé bẹ́ẹ̀ ni, ọjà yìí ìsàlẹ̀ ló ń lọ, tàbí ọjà yìí òkè ló ń lọ, tàbí ọjà yìí gan ọ̀rọ̀ tàbí ọ̀nà ibi tí ó ń lọ kò yé ara ẹ̀. Tá bá ní ọjà, ọ̀rọ̀ tó ń sọ kò yé ara ẹ̀ tàbí kò yé wa, ìyẹn túmọ̀ ní pé sideways market structure. Tàbí tá bá ní ibi tí ọjà ń lọ kò yé tàbí kò yé àwa tá wà nínú ọjà, a lè sọ pé bí ìfigagbága ń lọ ní àárín àwọn tó ń rà àti àwọn tó ń tà. Now, tẹ́ bá wo market tó wà níbí báyìí, a wá fẹ́ wo market structure, a fẹ́ wo bóyá òkè ni ọjà yìí ń lọ tàbí ìsàlẹ̀ ni ọjà yìí ń lọ. Ní alákọ̀ọ́kọ́, tá bá kọ́kọ́ gbé ọjà yìí yẹ̀wò ní apá ìsàlẹ̀ ń bí, a máa rí pé ní àti ìsàlẹ̀ ń bí, ọjà yìí lọ gbọ́ọ̀rọ̀ lọ sí òkè. Even gan èèyàn tí ò bá trade rí, ó lè sọ wípé àkíní yìí ó gùn lọ sí òkè ni, torí pé ó rọrùn fún wọn láti mọ ibi tí ọjà ń ṣàn lọ.
Ó dẹ̀ Form letter W nísàlẹ̀ yẹn.
Ẹ ó form W, ó ń sọ fún wa pé support wà ń bẹ̀ yẹn. Now, ìgbà tí ọjà yẹn tó wá dé òkè ń bí, a wá rí i pé ìfigagbága ó wá ń lọ.
Form range.
Ó ń range, ó ń range, ó ń range, ó ń range. And now, tẹ́ bá rántí kan tí mo sọ fún yín last class, mo ní pé tá bá fẹ́ trade the range patterns, á da ká máa wá trading wa ní apá òkè àti apá ìsàlẹ̀, ká má ṣe máa wọlé ní apá àárín, torí tá bá lọ ń wọlé ní apá àárín, à lọ ń wọlé nígbà tí ọjà ti ṣe kíni, tó ti rin àbọ̀ ìrìn àjò ibi tó ń lọ. Now, tí ọjà bá dé àárín, bẹ́ẹ̀ ni pé canoe tàbí ọkọ̀ ojú omi tó ṣe tó níṣòro láàárín agbami, ẹ mọ̀ wàhálà gidi nìyẹn. Ẹ̀hẹ́n. But tó bá sì jẹ́ pé etí odò ni tàbí etí òkun ni, wọ́n sì lè ṣe kíni, wọ́n sì lè wá bọ́n ṣe máa fà sí apá ẹ̀gbẹ́ etí òkun tó máa ṣe kíni, tó máa wá bọ́n ṣe máa túnṣe. But ẹ ká sọ pé wá lọ takú tàbí wá lọ níṣòro sí àárín òkun, wàhálà nìyẹn. Now, a fẹ́ máa ṣe rírà títà ní àárín ọjà, a fẹ́ mú ní àti ìbẹ̀rẹ̀.
Ní apá òkè, ìyẹn àwọn apá òkè tó wà níbí, tàbí àwọn abẹ́ ní bottom. So explanation tí mo sọ fún wa ní last class nìyẹn. Mo wá sọ fún wa pé tá a bá lo àwọn concept wọ̀nyí tàbí àwọn advice yìí, ó máa ràn wá lọ́wọ́ láti lè dín àwọn ewu tó wà nínú ọjà kù. Á tún fún wa ní oore ọ̀fẹ́ láti lè jẹ́ kí èrè wa kó pọ̀ sí dáadáa. Now, tẹ́ bá wo market tó wà níbí báyìí, tá bá wò dáadáa, tá bá wò fínífíní, tá wò dáadáa, tá gbé wò dáadáa, a máa rí pé market níbi tó wà yìí kò ń ṣe ibi tó yẹ ká ti máa wá bóyá a fẹ́ ṣe rírà, because tẹ́ bá wo market yìí, òkè tó wà níbí ní òkè bíbí ní, now ìsàlẹ̀ níbí ní, market ti dé, ó ti dé àárín bí. Tí a bá fẹ́ máa sọ pé bóyá tí ẹ fẹ́ rà nínú market yìí, tá a bá ti sọ pé rárá dídán a fẹ́ rà, àwọn apá ìsàlẹ̀ ló yẹ ká ti máa wá láti máa rà. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Now, tá a bá padà sí àwòrán tí à ń rí ní ojú àkókò tí ọjọ́ kan tí a ṣe ní ẹ̀kan, ẹ máa wò ó pé market structure tí a ní níbí ní ìsàlẹ̀ níbí sọ fún wa pé a ní abẹ́ níbi bí yìí, a tún ní abẹ́ kan níbí. Now, tá a bá wo abẹ́ méjì tó wà níbí, ìyẹn ní double bottom. Ìyẹn sọ fún wa pé equal lows. Now, tá a bá ní equal lows, tá a ní equal lows, equal lows sọ fún wa pé abẹ́ tí ò jìn jura lọ. Ìyẹn túmọ̀ sí pé wọ́n dọ́gba. Ìyẹn ní equal lows. Now, equal lows ń sọ fún wa pé support wà ńbẹ̀ yẹn. Ó jẹ́ ibi tó jẹ́ pé àwọn tó máa ń rà, wọ́n máa nífẹ̀ẹ́ sí láti rà nínú ọjà. Now, ìgbà tí support yìí tó jẹ́wọ́ agbára ẹ̀, tó ti ọjà lọ sí òkè, àwa ní kí ni? Àwa rí àwọn òkè tó ga ju ti òkè tẹ́lẹ̀ lọ. Now, àwa ń rí òkè tó ń ga ju òkè lọ. Now, tó di pé ọjà yìí wá sí òkè ń bí, ẹ máa rí pé a ní òkè kan bí tó jẹ́ pé kí ló ṣe? Kò ga sí ti eléyìí tí ó wà ní ti ẹ̀yìn. Now, tá a bá tag eléyìí, for example, ní point A ń bí, tá a pè òkè tó wà níbí ní point A. Now, a máa ṣàkíyèsí pé òkè tá a tag ń bí ní point B, ẹ máa rí pé kò ga tó òkè point A. Now, a ti ní equal bottom, bottom one ní, a ní bottom two ń bí. Now, àwọn tí ó fẹ́ rà, wọ́n ti ọjà lọ sí òkè, wọ́n wá fọ́ kí ni? Wọ́n fọ́ point B. Fún wọn bá ìgbà tá ti lè rí pé àwọn tó rà, wọ́n gbé ọjà lọ sí òkè, wọ́n fọ́ òkè point B, ìyẹn sọ fún wa pé àwọn tó ń rà, wọ́n ti ń wọlé nínú ọjà. So point B yẹn, a lè sọ pé BOS ni, torí pé òun ni òkè àkọ́kọ́ tá kọ́kọ́ máa fọ́. Èmi máa ń pè ní internal market structure, àwọn míì máa ń pè ní change of character, but kémi tó máa sọ pé change of character, èmi máa fẹ́ rí internal market structure méjì tí a fọ́. Ìyẹn sọ fún wa pé nínú ọjà tó ń lọ sísàlẹ̀, mo fẹ́ rí lower high méjì tí a fọ́. Now, tí n bá fẹ́ sọ pé ọjà yìí báyìí pé ó ti change of character, màá fẹ́ rí i pé a fọ́ òkè point B àti point A, and then ó dẹ̀ ṣẹlẹ̀ níbí náà. And then tá a bá sọ pé ọjà fọ́ òkè tàbó break level kan, a gbúdọ̀ rí i pé ó fi ara break ẹ̀, kò gbúdọ̀ jẹ́ ìrù ní òkè tàbí ìrù ní abẹ́, àmì ìhó ní òkè, kò gbúdọ̀ jẹ́ ìrù náà ní abẹ́, ó gbúdọ̀ jẹ́ ara. A ti ṣe upper shadow, lower shadow ní kíláàsì alákọ̀ọ́bẹ̀rẹ̀ wa. Now, ìgbà tá a rí pé a ti fọ́ point B lọ sí òkè, ta tún fọ́ point A. Now, eléyìí tí wọ́n sọ fún wa pé àwọn tí ó ń rà, wọ́n ti ń wọnú ọjà, wọ́n ti nífẹ̀ẹ́ láti máa ti ọjà yìí lọ sí òkè. Ní báyìí, a máa wá change ìpinnu wa wípé àwa náà fẹ́ ṣe kí ni? A fẹ́ máa wá láti rà. Now, tẹ bá rántí àwọn explanation tí mo ṣe, mo sọ fún wa pé tí ọjà bá ti dé apá òkè, ó léwu láti máa ṣe kí ni? Láti máa rà. Apá òkè láti máa wá bá ṣe fẹ́ tà, torí pé tá bá lọ ń rà ní apá òkè yẹn, túmọ̀ sí pé à ń rà níra ọ̀wọ́n. Gẹ́gẹ́ bí àwa tá jẹ́ trader, mo sọ fún wa pé ara àwọn skills, ara àwọn ẹ̀bùn tó yẹ ká ní ni pé ká máa mọ̀ àsìkò tàbí àwọn ibi tó yẹ pé a ti máa wá láti máa ná ọjà. A gbọ́dọ̀ máa ná ọjà dáadáa, torí pé tá bá lọ ń rà ní any market, any price tàbí oyekóye tí ọjà pè fún wa, ìyẹn túmọ̀ sí pé à ń fi àǹfààní owó sílẹ̀ nínú ọjà nìyẹn. Now, ìgbà tí ọjà yìí tó débí, a ní rà, kí la máa ṣe? A máa jẹ́ kí owó ọjà yìí kó wá sísàlẹ̀. Pé a fẹ́ jẹ́ kí owó ọjà wá sísàlẹ̀ yẹn túmọ̀ sí pé a fẹ́ ná ọjà yìí wá sí ìsàlẹ̀. Fún àpẹẹrẹ, tí wọ́n máa ń ta ọjà yìí níbí ní one, wọ́n tajà yìí ní $200, àwa ná wá sísàlẹ̀ sí kíni? Sí $198.40. Ìyẹn túmọ̀ sí pé a dín 60 cents kù. No, a dín bí $1.16 la dín kù. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Ìyẹn túmọ̀ sí pé a rà níra ọ̀wọ́n ní $200, a ná owó ẹ̀ wá sí ìsàlẹ̀ náà. Gbà tọjà ẹ̀ dé bíbí, kí la ṣe? Àwa rà. Now, a tún sọ fún wa pé ní ara àwọn irinṣẹ́ tá a máa fi ń ná ọjà ní Fibonacci. Ẹ máa rí i pé àwọn concept tí a ṣàlàyé fún yín nínú ìrìn àjò wa tí a ti bẹ̀rẹ̀ fún ìwọ̀nba bí oṣù bíi 3, ẹ máa rí i pé gbogbo àwọn concept wọn ṣe kí ni? Ọmọ ìyá ni wọ́n, wọ́n wọnú ara wọn ni, wọ́n máa ń jẹ́ gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ fúnra wọn. Ẹ máa rí i pé wọ́n wọnú ara wọn, wà interrelated, wọ́n wà connected. Wọ́n ní gẹ́gẹ́ bí chain ni. Tí chain kan bá já, then the other part is meaningless, but tá a bá so wọ́n papọ̀, wọ́n máa di chain tó gùn gbọ́ọ̀rọ̀. Now, àwọn nǹkan tí à ń sọ bí nìyẹn. Now, tá a bá lo Fibonacci yìí ní àti abẹ́ bíi tá a fà á lọ sí òkè, ẹ máa rí i pé àwọn golden number àti premium level tá a sọ fún yín yẹn, ní ibẹ̀ ni àwọn tó fẹ́ rà tí wọ́n ti gba agbára àti okun láti sun ọjà yìí lọ sí òkè. Now, level yìí sọ fún wa pé higher low tuntun tí a nínú ọjà yìí, ó wọlé ní price tí ó wà ń bí. Now, àwa ní òkè tó ń ga sí àti abẹ́ tó ń ga sí. A dẹ̀ sọ fún wa pé tí ọjà bá ti ń ga lọ báyìí, ó ń sọ fún wa pé àwọn tó ń rà, àwọn ló jẹ́ olùdarí nínú ọjà. Nírú ọjà bẹ́lẹ̀, ká máa ṣe kí ni? Kí àwa náà ká máa wá láti rà, ṣùgbọ́n kò kí wá ṣe pé ká rà níra wọn, a gbọ́dọ̀ ná ọjà wá sísàlẹ̀. Now, àwọn higher low tí ó ń ṣẹlẹ̀ nínú ọjà ni bí àwọn tí ó fẹ́ rà, bí wọ́n ṣe ń ná ọjà wá sísàlẹ̀ lórí pé wọ́n ń rà á. Now, ọjà yìí ń ṣe bẹ́ẹ̀, ó ń tẹ̀síwájú, ó ń lọ. À ń ní higher high, higher low, a tún ní higher high, higher low ń bí. Now, a tún wá ní higher high. Now, ẹ jẹ́ ká wá ṣàkíyèsí, ó ní kọ̀kọ́ tó ṣẹlẹ̀ ní àárín bíi tí mo máa point out ń bí. Ẹ máa rí i pé ìgbà tí ọjà yìí tó ṣe kíni, tó ṣègbè wá sí ìsàlẹ̀, àwọn nǹkan tí à ń wá ni pé ká tún ní higher low láti tẹ̀síwájú. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Ọjà ò fún wa ní higher low gẹ́gẹ́ bí ó ṣe ń fún wa ní àtẹ̀yìnwá. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ ní time yìí? Ọjà ṣe kí ni? Ó já wá sí ìsàlẹ̀, ó kọjá ìsàlẹ̀ higher low tí ó gbẹ̀yìn sínú ọjà, yóò wá sí ìsàlẹ̀ síbí. Now, eléyìí ni àwòrán àkọ́kọ́ wípé àwọn tí ó ń rà ní ọjà yìí, ìrẹ̀wẹ̀sì ti wọlé fún wọn, wọn ò nífẹ̀ẹ́ sí láti rà mọ́. Ìyẹn sọ fún wa pé àwọn tí ó ń tà, wọ́n ti wá ń gbàgbára ní ọwọ́ àwọn tí ó ń rà nínú ọjà. Now, tí a bá wá ń rí àwòrán tó ń sọ fún wa wípé àwọn tó ń rà, wọ́n ti ń gbàgbára tàbí agbára wọn ti ń dọ́gba pẹ̀lú àwọn tí ó fẹ́ rà, ìyẹn àwọn tó fẹ́ tà, wọ́n ti ń ṣe kí ni? Agbára wọn ti ń dọ́gba pẹ̀lú àwọn tó fẹ́ rà. Eléyìí sọ fún wa pé kí àwa náà ká máa ṣe kí ni? Ká máa wà very very careful, ká ṣọ́ra tá a bá fẹ́ máa rà. Now, òun sọ fún wa pé nínú market tó wà ń bí yìí pé a fẹ́ rà, ó ní ewu nínú ọjà yìí, torí pé a ti ń rí àwọn ipasẹ̀ tí ọjà ń gbé yọ pé àwọn tí ó ń tà, wọ́n ti ń wọnú ọjà. Now, ẹ wo higher low tí a ní níbí, a fọ́ wá sísàlẹ̀ síbí, tí ò dẹ̀ ṣẹlẹ̀ rí ní àti apá òsì wa níbí tí dé òkè ń bí. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Now, àwọn nǹkan táwa ń wá báyìí ni pé ká wá ṣe sùúrù, ká wá bí ọjà ṣe máa react sí level bíbí yìí. Tá bá sọ pé dídán o, a rí ìdí tó ní agbára pé a fẹ́ rà. Tá bá fẹ́ rà, a tún gbọ́dọ̀ lo ọgbọ́n orí wa wípé tá bá tiẹ̀ fẹ́ rà, a mọ̀ pé òwò tí a fẹ́ ṣe bí òwò tó ní ewu ni, ṣùgbọ́n yẹ ká tún wá ọ̀nà tó jẹ́ pé tí ó bá tiẹ̀ fẹ́ dàrú, à ní orí ọ̀fẹ́ láti escape. Òun la ṣe sọ pé ká jẹ́ kó retrace wá sísàlẹ̀, ká lè rà á ní oye tó kéré, and then kí ewu wa tó wà tá a fẹ́ fi sínú ọjà kó lè kéré, and then kí a tún ní orí ọ̀fẹ́ láti jèrè tó pọ̀. Bí ọjà ò bá tẹ̀lé débi tí a fẹ́ ti take profit, at least a ní àǹfààní orí ọ̀fẹ́ láti tè sájáde tí ọjà bá fẹ́ yí padà, bóyá fún máa yí padà bọ̀ ní ìsàlẹ̀ ni. Ṣùgbọ́n tá a bá lọ rà ní òkè, tí ọjà bá ti ń yí bọ̀ díẹ̀, á máa affect wa. So gẹ́gẹ́ bí àwọn nǹkan tí mo rí bí, gẹ́gẹ́ bí àwòrán tí mo rí bí, tá a bá ní pé à ń rà ń bí, ìrà tó ní ewu nínú ọjà ni o, gẹ́gẹ́ bí àtúpalẹ̀ tí mo ṣe ń bí. And then tá a bá wo àtúpalẹ̀ tá a ní ní orí day chart, ó ń sọ fún wa wípé a ní candlestick tó ní agbára ní ọwọ́ àwọn tí ó ń tà. Now, tá a bá rí kan bẹ́ẹ̀ yẹn, àrokò ló ń sọ, ló ń pa fún wa pé títà wa o, à ń ṣe kí ni? Bẹ́ẹ̀ ni pé wọ́n ní ẹni tó fi iná sí orí òrùlé sùn, àbí ṣé bẹ́ẹ̀ ni Yorùbá ṣe máa ń sọ? Ẹ̀hẹ́n. So that is it.
So now in this market here, èmi ò rí reason tó sọ fún wa pé kí a rà. Now, tá bá tẹ̀ wá sọ pé a fẹ́ rà, pé a fẹ́ rà now, ó yẹ ká rí àwọn ìdí tó ní agbára tó jọ ojú pé ah, àwọn àwòrán tí mò ń rí ní orí àkókò tó ga yìí.
Network yẹn tún ti.
Ok, ṣé ń gbọ́ mi báyìí? Máa ṣe sùúrù kí network yẹn kó refresh dáadáa ní ọ̀dọ̀ yín. Ok, ṣé ń gbọ́ mi báyìí? Ok, now tá bá tẹ̀ sọ wípé a tiẹ̀ fẹ́ rà dídán o, pa fẹ́ rà o, a gbọ́dọ̀ rí àwọn ìdí tó jọ ojú pé ó yẹ kí a rà. Fún àpẹẹrẹ, ara àwọn nǹkan tá a máa rí ní àwọn candlestick pattern tí a ti kọ́ yín ní ìbẹ̀rẹ̀. Now, ẹ yẹ ká wo àwọn buy tá a ní ní apá àsàlẹ̀ ń bí. Ẹ yẹ ká wo àwọn buy tá a ní ní apá àsàlẹ̀ ń bí. Now, tẹ́ bá wo buy tá a ní ní apá àsàlẹ̀ ń bí.
Sorry o, mi ò rí yín mọ́ o.
Èmi ń rí yín o, ẹ wo, èmi ń rí yín o. Ẹ lè refresh, ẹ lè refresh, màá ní sùúrù fún yín. Ok, ẹ káàbọ̀ padà.
Ok.
Ṣé ẹ rí mi báyìí?
Bẹ́ẹ̀ni.
Ok, now tí a bá sọ pé a fẹ́ rà ń bí, a ní láti ṣe comparison, ká gbé àwọn ọjà wọ̀nyí, ká gbé yẹ̀wò síra ibi tí ọjà ti buy, lórí pé à ń sọ pé a fẹ́ lòbì kan fún buy. Now, tẹ́ bá wo apá àsàlẹ̀ ń bí, ẹ máa rí pé candlestick tá a rí bí ó fẹ́ rí bí bullish railway. Ṣẹ́rí candlestick yìí ló fi òpin ìrìn àjò sí àwọn tó ń tà ń bí. Now, tẹ́ bá rántí, bullish railway yìí wà lára candlestick tá a sọ fún yín pé a máa ń lò fún buy. Now, tẹ́ bá wo bíi náà, àwọn bullish technical bar ni. Tẹ́ bá wo bíi náà, bullish outside bar ni. Now, mo máa sún síwájú. Tá bá wo ìsàlẹ̀ ń bí náà, bullish harami ni. Tẹ́ bá wo bíi náà, evening morning star ni. Now, ìbéèrè tí mo máa fẹ́ bi wá ni pé kí ni candlestick pattern tó jáde níbi tó ń sọ fún wa wípé ká rà? Ṣé candlestick tó wà níbí ṣó ní orúkọ? Ṣó wà lára candlestick tá a máa fi ń buy? Kò sí ní ara candlestick tá a sọ fún wa pé a máa fi ń buy. So buy tó wà níbí kò ń ṣe buy tó ní agbára. But tẹ́ bá wo àwọn candlestick méjì tó jáde ní òkè ń bí, eléyìí one àti eléyìí tó pupa yìí two, ẹ máa rí i pé one yìí ó fẹ́ rí bí shooting star tàbí bearish pin bar. Ẹlẹ́ẹ̀kejì tó pupa yìí ó fẹ́ rí bí bearish marubozu. Now, a ti ń rí àwòrán tó fún wa pé àwọn tí ó ń tà, wọ́n ti ń ṣe kí ni? Wọ́n ti ń wọnú ọjà. Àwọn tí ó rà, ìpinnu wọn kò tí ì múlẹ̀. So ìyẹn dúró bẹ́ẹ̀ yẹn. So nínú market yìí, èmi ò rí ìdí kan tó dájú tó sọ fún wa pé kí a rà. Bó tilẹ̀ jẹ́ pé bóyá rírà bá tẹ̀ wá lọ o, tó lọ dáadáa o, tàbí tí ó jẹ́ tó bá jẹ́ pé àwọn tó rà ló wá padà win. Ṣùgbọ́n tá a bá ní ká sọ technically, ìkan tó wà níbí kò fún wa ní ìdí tàbí àwọn àmì tó ní agbára.
Ẹ dákun, ẹ jẹ́ kí n cut call yìí.
Ok. Náà tá a bá sọ pé dídán dídán o, a fẹ́ rà o, tàbí tá a bá tẹ̀ wá rí pé trade padà lọ tó buy, a gbọ́dọ̀ kọ́kọ́ béèrè lọ́wọ́ ara wa pé ǹjẹ́ kan tó wà níbí ṣó wà lára ìdí tá a máa fi ń buy? Tí answer ẹ̀ bá ti jẹ́ no, no náà nìyẹn. So a gbọ́dọ̀ wà discipline. Tí a bá ti rí kan tá à ń wá, a rí kan tá à ń wá náà nìyẹn. Now, yẹ kí n lọ sí àwọn trade tí mo take, tí mo tún take ní èní ní àwọn classes tí mo ní ní àárọ̀ yìí. Now, mo sọ fún yín pé mo ṣì wà lórí GBP Canada trade. GBP Canada yẹn ṣì wà active, ó ti resume buy, tí fẹ́ máa lọ sí ìsàlẹ̀ padà. Now, Euro USD tí mo sọ fún yín lánàá bí kẹ́ máa wá possible buy, mo ní pé bá ti débẹ̀, mo ní ó ní àwọn kan tá a máa wá.
GBP Canada.
Yes, mo ṣì wà lórí sell ńbẹ̀. Ó ti ń continue lọ. Sọ fún yín pé mo wà bẹ́ẹ̀ láti ọ̀bẹ ọ̀sẹ̀ 2 sẹ́yìn, mo ti wà ń sell ńbẹ̀. Now, tẹ́ bá lọ wo Euro USD tí mo fi hàn yín lánàá nínú live class wa, mo ní pé tí market bá ti dé ìsàlẹ̀ ń bí, mo ní a máa wá àwọn àwòrán tàbí candlestick pattern tó sọ fún wa pé a lè buy. Ṣùgbọ́n ṣe a rí àwọn candlestick pattern tó sọ fún wa pé ká buy ń bí? Irọ́, kò sí. Now, tẹ́ bá ṣe ìrántí class àná, mo sọ fún wa pé kò kàn ṣe pé kí market débì kan ká kàn máa buy, a gbọ́dọ̀ rí ìdí tó dájú tó sọ fún wa pé ká buy. Níbí báyìí, a rí ìdí tó sọ fún wa pé ká buy. Kò sí reason kankan tó sọ pé ká buy ń bí. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Now, ẹ ká lọ sí orí Euro Canada tí mo ti take. Mo tún take trade kan lórí Euro Canada ní èní, mo sell. So lọ́wọ́ báyìí mo wà ní profit ń bẹ̀. Now, Mo wọlé ní price 1.63200. So gẹ́gẹ́ bí a ṣe ń sọ̀rọ̀ báyìí nínú kíláàsì yìí, mo wà ní profit 26, 27 pips. So stop loss mi wà ní 1.63900. Mo fi stop loss mi sí. So tí market bá ti súnmọ́ sàlẹ̀ níbí, màá reduce stop loss mi àbí kí n trade, kí n break even, because ó ní sharp pattern kan tó wà níbi tó yẹ pé ó lè gbé price lọ sí òkè padà. Now, tẹ́ bá wo market tó wà níbí, tẹ́ bá wò, ẹ máa rí i pé, ah, but ọjà yìí ń buy ni. Kí ló dé tí mentor wá fi ń sell ń bí táwọn náà ò máa buy? Àwọn nǹkan tí mo rí bí ni pé ọjà yìí ti débi tá à ń pè ní overbought, because ní apá òkè a kì í rà, a máa wá bá ṣe fẹ́ tà ní. Ní apá ìsàlẹ̀ láti máa ṣe kíni, láti máa wá bá ṣe fẹ́ rà. Apá òkè, a máa wá bá ṣe fẹ́ tà ní. Náà mo rí pé ọjà yìí ti ṣe kíni, ó ti dé overbought, ṣùgbọ́n ní àwọn èròjà oríṣiríṣi tí mo pò papọ̀ tí mo fi ṣèpinnu tẹ́yẹ́ pé lára ẹ̀ àti kọ́ wa. Mummy John ti kọ́ wa ní chart pattern.
Yes.
Now, mummy ṣe lè sọ fún mi chart pattern tó wà níbí tí mo yà ní àti ibi bíi tí mo connect mọ́ bíi?
That is bullish.
No.
Not bullish.
Chart pattern tí mo yà yìí.
Kò ṣe gbogbo ẹ̀ ní bullish o. But trend line
This is a rising wedge. Rising wedge ni mo ń béèrè lọ́wọ́ wa. Rising wedge, ṣé wọ́n ti kọ́ wa rising wedge?
What does rising wedge means? Bóyá ó fi another English kọ́ mi.
Rising wedge òun ni pattern tó sọ fún wa bí àwọn tó ń rà, bí wọ́n ṣe ń gbé ọjà lọ sókè, ṣùgbọ́n nígbà tó wá dé òkè tí ó kọ imú sí òkè ṣóṣó.
Ṣé Àṣekàn tó rà pé ó ní bíi creepy.
So rising wedge ń sọ fún wa bí àwọn tó ń gbé ọjà sókè, bí wọ́n ṣe ń rìn lọ, ṣùgbọ́n wọ́n ṣe ń lọ, agbára wọn ń dínkù ní apá òkè. Náà tẹ́ bá rí bíbá, agbára ti ń dínkù, because tẹ́ bá wo bí ọjà yìí ṣe rìn láti bí, ìrìn àjò ẹ̀ gùn gidi gan-an. Ìgbà tó padà wá sísàlẹ̀ ń bí, ìrìn àjò ẹ̀ ṣe kí ni, ó dínkù díẹ̀ sí ti eléyìí ń bí. Ẹ ká pe ìrìn àjò B ní point ìrìn àjò A, ká pe ìrìn àjò B ní ìrìn àjò B. Náà tẹ́ bá wo B náà, ó tún kéré sí B náà. Ká pe ìrìn àjò B náà ní C.
Is it the same thing with creepy? Orúkọ mi ní kan pé Creepy.
Creepy? Creepy? Ah, èmi ò wá mọ̀ nǹkan tó ń jẹ́ creepy o. Kọ gbogbo chart pattern tó wà, kò sí kan tó jẹ́ creepy o. So now, àwọn pattern tó wà ń bí yìí sọ fún wa pé àwọn tó fẹ́ tà, àwọn tó fẹ́ wọlé wá ti sún ọjà wá sí ìsàlẹ̀, ṣùgbọ́n ní àwọn èròjà míì tí mo fi mọ̀ tó yẹ pé àwọn advanced analysis nìyẹn. So now, ṣùgbọ́n ẹ ká padà sí the level tí ẹ wà. Now, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ wa pé candlestick pattern wo ni mummy lè tọ́ka sí tó ṣẹlẹ̀ níbí?
These are four candlesticks that combined together.
Yes.
Ṣáwá ṣe ní four, a ṣe one, a ṣe two, a ṣe three. But all I know ni pé bearish marabuzu ní red yẹn. The last one ní àwọn tẹ circle.
Well, ẹ kí n bá yín break it down. This belongs to the family of evening star. Now, nǹkan tí mo ṣe ni pé mo pa doji méjì tó wà láàrin, mo pa papọ̀ sójú kan.
All the four.
Mo wá mú eléyìí as bullish, mo wá mú the final one as bearish. So family evening star ni. So wọ́n lè má kọ́ ilé lé, but advanced candlestick summation ni à ń pè léyìí. So àwọn nǹkan tí mo lò ń bí nìyẹn pẹ̀lú different factors tó ní ṣe pẹ̀lú top down analysis. Mo lọ sórí àkókò oṣù, mo lọ nǹkan tó ń lọ ní àkókò oṣù ìyẹn oṣù. Mo rí pé market dé resistance tó wà ní orí monthly chart. Mo lè rí pé ìgbà tọ́jà ti dé bí ní àti June ọdún tá wà yìí, níbẹ̀ ni àwọn tó rà ti máa ń ní ìrẹ̀wẹ̀sì. Oṣù July, àwọn tó tà ló borí.
Oṣù August, àwọn tó ń rà wọ́n wọlé, ṣùgbọ́n wọ́n tún ní ìrẹ̀wẹ̀sì láti fọ́ bẹ́ẹ̀. Now, àwọn tó fẹ́ ra báyìí, wọ́n ti kọjá bẹ̀, ṣùgbọ́n ìrẹ̀wẹ̀sì ti ń jáde ní orí àkókò tó kékeré. So pẹ̀lú experience mi, mo ti ń rí àwọn ọ̀rọ̀ tó sọ fún wa pé àwọn èèyàn ti ń tà. So ìgbà tí mo rí pé àwọn èèyàn tà ń bí, mi ò kọ́kọ́ wọlé. Now, tẹ́ bá wo market tó wà ń bí, ẹ máa rí pé candlestick yìí ó gùn gbọ́ọ̀rọ̀, ó wá sí ìsàlẹ̀. Àwọn kan tà ń bí, yes, àwọn kan wọlé fún sell ń bí, àwọn kan wọlé fún sell ń bí. But ẹ máa wo bí mo ṣe mo lo experience mi pẹ̀lú sùúrù, pẹ̀lú disciplinary action mi pé mi ò ní tà ń bí, màá fẹ́ tà ní owó tó pọ̀ kí n lè jèrè tó pọ̀. Wọ́n á ṣe kí ni, èmi wá sell ń bí. Ṣe rí pé èrè yẹn yàtọ̀ síra lọ? Náà àwọn tó wà ní point A tó sell ń bí, wọ́n sì wà ní loss gẹ́gẹ́ bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn tó wà ní point B tán sell ń bí náà, wọ́n sì wà ní loss. Àwọn tó sell ní C, wọ́n sì wà ní loss. Náà àwọn tó ń rò bóyá àwọn ti tètè wọnú láti September 14, tàbí àwọn tó wọlé ní September 18, tàbí bóyá September 19 ní, wọ́n wò pé market ti lọ. Gbẹ̀mí tí mo ṣe sùúrù, mo wá wọlé ní èní September 24. Mo wọlé nìkan bíi after 10. Ṣe rí pé sùúrù ṣe kókó gan? Mo tún wá jèrè kọjá àwọn tó wà ń bẹ̀. Apart from pé wọ́n ti wọlé ṣáájú mi, wọ́n tún máa charge wọn ní swap, ìyẹn tó máa ti jáde nínú trade yìí. Náà èmi ò tí san swap. Tí alẹ́ ní ìbá táṣẹ, tí alẹ́ ní ìbá wọlé nìkan máa tó san swap, and then èmi tún máa pọ̀ jù wọ́n lọ. Now, swap tí àwọn ti ń san láti 17, 16, 17, 18, 19 September á ti pọ̀ gan, because wọ́n ti wà ní trade yẹn for days. Bẹ́ẹ̀ bí mo ṣe wọlé lè ní, mo wọlé lè ní gbogbo làágùn làálàá tí wọ́n ti ń ṣe fún ọjọ́ pípẹ́, mo ti kó èrè ẹ̀ ní èní pẹ̀lú risk tó kéré. Mo tún wá ní àǹfààní láti jèrè tó pọ̀ jù wọ́n lọ tọ́jà ìbá ṣe kí ni, tó bá wá sí ìsàlẹ̀. Now, ṣe rí bẹ́ẹ̀ pé trading ó gba sùúrù, ó gba discipline, ó tún gba kẹ́yìn mọ̀ nǹkan tẹ́yàn ń ṣe.
Please let me ask a question.
Ẹ béèrè question.
Gbogbo àwọn tẹ̀ ń sọ pé wọ́n wọlé ní point A, B, C yẹn, is it possible kéèyàn wọlé ní point B, C, D? Because if I go by what I've learnt from your mentorship, I don't mean you in particular, but anybody who's representing you is from you. And tẹ́yìn náà dẹ̀ ń tẹnu mọ́ pé sell, suppose one supposed to take sell decision from the top, not from middle or the lower. Likewise buy too. So ìyẹn ni mo ṣe wá ń wonder àgbà tẹ́ ẹ̀ sọ pé àwọn tó wọlé ní point A, B, C, D tó dẹ̀ yẹ pé àárín tàbí lower, and that lower point supposed to be ibi tó yẹ kéèyàn ti take buy decision tó bá lọ jẹ́ pé bullish.
Now, ẹ ṣe. Now, àwọn tó wọlé ní point A, àwọn tó wọlé ní point B, àtàwọn tó wọlé ní point C. Now, tí a bá ní ká wo bí tí stop loss wọn máa wà, stop loss wọn la máa fi kọ́kọ́ fi mọ ìpinnu tí wọ́n ṣe nínú ọjà. Pé wọ́n wọlé ní point A, B, C, ìyẹn ò mean pé wọ́n wrong. Now, tí stop loss Yes, ó depend irú trader tí wọ́n jẹ́.
wọlé ní middle náà.
Fún àpẹẹrẹ, èèyàn tó jẹ́ swing trader àti position trader, ó ti already ní ìpinnu tẹ́lẹ̀ wípé tí n bá wọnú trade yìí o, mo máa dúró bẹ̀ fún gẹ́gẹ́ bí ọ̀sẹ̀ tàbí oṣù kan tàbí oṣù 2. So ó ti plan already wípé òun ti ready àti face anything tó bá fẹ́ wáyé nínú ọjà yẹn, bóyá retracement ni o, bóyá pullback ni o, ó ti already plan already.
Okay. Sorry, mo ń kọ́ yẹn for the first time from you.
Now, ẹ ká lọ wo irú trade tí mo take ní GBP Canada.
Ẹ jọ̀ọ́, kẹ́ ẹ tó lọ sí another trade, I have another question.
Okay, béèrè question yín.
Let's assume pé bóyá 9:30 ní ìmọ̀ time tó máa bọ́ sí ní Naija, ó ní forex trading máa ń start in US, ní ìsọ tí àwọn other sessions o.
Time yín bẹ̀ yẹn tí market máa ń hot gangan ní ọ̀dọ̀ wa.
New York, 9:30 ní lọ́dọ̀ wa bí. So let's assume pé yóò wá bẹ̀rẹ̀ trading ní 9:30 yẹn, ẹ pé later time lèèyàn tó ráyè ṣe, anytime náà lèèyàn lè bẹ̀rẹ̀ sí ní máa trade.
Now, mo ti dá yín lóhùn answer yẹn ní ibi kíláàsì méjì tá a ṣe sẹ́yìn. Mo ní pé tẹ bá fẹ́ trade, currency tẹ fẹ́ trade ló máa determine time tẹ máa trade yẹ.
Yes, you said it.
Fún àpẹẹrẹ, tẹ bá fẹ́ trade Great Britain pound sterling pẹ̀lú USD, ìyẹn American dollar. Ẹ máa wo time tí àwọn London tí wọ́n ń transact àti time tí àwọn US ń transact, time wo ni wọ́n overlap. Now, tẹ́ bá wo UK time, sometimes a máa fi one hour jù wọ́n lọ ní Nàìjíríà. Now, tẹ́ bá wo time wọn, yẹ kàn sọ pé bóyá wọ́n wà níbi nǹkan bíi 1, 2, time yẹn ní ọ̀dọ̀ yín ní ẹ̀ pé US tóbi dáadáa, so different time zone, bẹ́ẹ̀ ká sọ pé 5 hour minus difference. Time gbà yẹn ní US ó lè jẹ́ 9 a.m. tàbí 9:30 tẹ̀sán lẹ́ẹ̀kan yẹn. Náà tẹ́ bá wo time yẹn ní UK, ó lè jẹ́ bí 1:30, 2:30. Tẹ́ bá rí, ẹ máa mọ̀ pé 9 yẹn, time yẹn ni àwọn banks ní US wọ́n bẹ̀rẹ̀ transaction tó ń ṣe open. Now, ní UK, transaction ti already ń lọ. Now, 1:30, 2:30 yẹn is a busy time in London, so àwọn US náà wá wọlé pẹ̀lú volatility, pẹ̀lú liquidity, so market yẹn máa overlap. So during that time, the two currencies wọ́n ti wà active, wọ́n ti gbóná, wọ́n ti ń ṣiṣẹ́ gan. So now, tẹ́ bá fẹ́ trade, ẹ máa mọ̀ pé à ní Amẹ́ríkà o, 9 a.m., 10 a.m., 11, 12 yẹn o, time tí mo gbúdọ̀ wà active yẹn, tó di pé ní London 12, 1 p.m., 2 p.m., 3 p.m. ní London. So by 4, 5 p.m. in London, wọ́n ti fẹ́ ṣíwọ́ iṣẹ́. Now, àwọn tó ń trade ní London, wọ́n máa ṣe kí ni? Wọ́n máa jáde. So volume tó wà ní ọjà á máa reduce. The same thing goes to
Nínú ọjà tó bá relate mọ́ euro àbí GBP.
GBP, yes, but USD ṣì máa transact because it's world reserve currency, but transaction tó máa lọ during the US session, ó tún máa increase ju ìgbà tó jẹ́ pé àwọn US wọ́n wà at sleep. For example, ẹ ká sọ pé bóyá in the US daily, bóyá wọ́n ṣe $6 trillion on transaction. Tí wọ́n bá lọ sùn, kò sí náà, transaction sì máa reduce torí banks, àwọn transaction sì máa close. Bóyá from 6 trillion yẹn lè wá bọ́ síbi 3 or 4 trillion, bóyá 3 trillion gan. So the rest of the world, wọ́n máa transact the remaining USD. But tí ẹni tó ní ìlú bá ti dé, àwọn tó wà nílùú máa mọ̀ náà. Wọ́n ní kò sí èkúté, wọ́n ní ṣé olóko ò sí ní oko ni, wọ́n ní oko dáa, ṣé kinní kan èkúté lé, something like that. So that is it. So tí àwọn US bá ti take over, ẹ máa mọ̀ pé yes, àwọn tó ní ìlú wọ́n ti dé. So GBP USD ó wà ní ara currency tẹ́ ẹ máa trade, ẹ bá fi máa trade ní ọwọ́ àárọ̀ bíi 9 ní ọ̀dọ̀ yín. Euro USD ó wà ní ara ẹ̀. Now, bí irú àwọn ọ̀sán bíi 9, 10, 11 yẹn, USD Canada náà, ẹ mọ̀ pé fẹ̀gbẹ́ ti ara ni. So USD Canada wọ́n ti ń operate, so wọ́n overlap náà. Sọ fún yín pé àwọn currency mẹ́ta nínú forex market ẹ lè máa trade ẹ̀. And then náà, tá bá tó wá sọ nípa godfather, grandfather, God's money, ìyẹn gold. Gold ìyẹn náà kò kí ń sùn náà, dọ́là náà ò kí ń sùn. So gold, àwọn èèyàn ń rà lójoojúmọ́ ni ní different different currencies, but owó tí àwọn èèyàn fi ń rà tó pọ̀ jù ní USD. So ní àkókò tí àwọn US bá ti wà active, owó gold tún máa, owó transaction, owó tó ń wọlé sí gold tún máa pọ̀ sí dáadáa. Òun lè ṣe máa rí pé gold kò sígbà táwọn èèyàn lè trade ẹ̀, but during that US session ó tún máa, ẹ take care ma, during that US session ó tún máa rìn gidi gan.
Ẹ ṣé.
So òun ni a sọ ní last class pé tẹ bá fẹ́ máa trade ní time yẹn, bóyá owó àárọ̀ yẹn, GBP USD, Euro USD, USD Canada, gold USD, BTC náà kò sígbà tẹ̀lé trade BTC. Ìyẹn tiẹ̀ kò kí n máa ń sùn tiẹ̀, ìyẹn ò kí ń sùn. So
GBP USD.
Yes, Euro USD, USD Canada, XAU paired against USD, ìyẹn gold. BTC náà slash against USD, ìyẹn tẹ bá ń trade BTC. Náà tẹ bá wo currency tí mò ń trade báyìí, Euro Canada yìí báyìí, máa rí pé ní ọwọ́ àárọ̀ ní ọ̀dọ̀ wa nìkan bíi 10 yẹn, no, àná ní nìkan bíi ọwọ́ àárọ̀ yìí, àbí ẹ ká wo nìkan bíi òru, nìkan bíi aago 10 ní ìrọ̀lẹ́ àná sí aago 11, ẹ máa rí pé doji doji ló gbé jáde.
Alẹ́ àná lọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ ní ọ̀dọ̀ wa bí ìrọ̀lẹ́ ní lọ́dọ̀ yín lọ́yìn ìgbà yẹn. Ẹ máa rí pé Euro àti Canada ni mò ń trade.
Ẹ máa rí pé nìkan bíi aago 10, aago 11 yẹn, ẹ̀yin ti wà nírọ̀lẹ́. Now bank yín ti ń close, transaction wọ́n ti ń reduce. Ṣe rí pé doji doji Canadians náà, àwọn náà ti ń ṣe kí ni, wọ́n ti ń ṣiṣẹ́, wọ́n ti ń ṣíwọ́ iṣẹ́ náà. Ẹ máa rí pé doji doji ló wà níbí yẹn, túmọ̀ sí pé kò sí volume mọ́ nínú ọjà. Ìgbà tó wá di àárọ̀ yìí, nìkan bíi 8, 9, àwọn Europeans wọ́n ti jí, Germans, Europe, àwọn tó ń ná euro wọ́n ti jí. Ẹ rí pé candlestick yẹn ti kí ni, ó tún wá ń tóbi. Now táwọn Canada ti jí báyìí, ẹ rí pé kí ló ṣẹlẹ̀? Candlestick yẹn wá ó ń gùn lọ, ó ti wá ń ṣe kí ni, ó ti wá ń fall sí dáadáa because Europe wọ́n wà in transaction. This is 3 p.m. Canadians, àwọn Canada, àwọn náà ṣe kí ni, wọ́n ti wà in transaction náà, àwọn náà ṣe kí ni, àwọn náà ń transact lọ lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀ náà.
US náà ti wà ní transaction.
Yes, àwọn náà wà in transaction.
Láti 9:30 a.m.
Yes, so kọ́tà ń sọ nìyẹn. So òun lè ṣe di pé GBP Canada yẹn, ẹ máa rí pé ó ń range láta alẹ́ àná títí da àárọ̀ yìí. Ẹ rí báyìí pé ó ti.
Let's assume wípé 9:30 tí US ti wà tó bẹ̀rẹ̀ transaction, bóyá trader kan wà ní time láti trade in time yẹn, tó ṣẹ̀ sọ di bóyá bíi 12 ọ̀sán, mò ń lo time ti bí. So tàbí ó ṣẹ̀ sọ di 1, tàbí ó ṣẹ̀ sọ di bíi 11. So volatility yẹn ò lè high tó bá wọn open ní time tí wọ́n open.
Well, ṣe rí, market kò sí one way formula ní market. Ìgbà míì a ní láti gbúdọ̀ lo ọgbọ́n orí wa náà. Àwọn kan ní pé is it discretionary trading, tó yẹ pé a máa lo ọgbọ́n orí wa náà, tá a máa lo intuition wa náà pé ah, kíní tí mò ń wò yìí kò fún mi nìkan tó yẹ kó fún mi, tàbí ó ń fún mi nìkan tó yẹ kó fún mi. Nígbà míì market lè máa move ní àsìkò tó yẹ pé àwọn tí ó ń ná owó yẹn, wọn normally wọn transact. Fún àpẹẹrẹ, ẹ ká sọ pé bóyá news ṣẹlẹ̀, bóyá bàbá Donald Trump ó kàn déédéé sọ̀rọ̀ kan tó ní agbára, ìbá àjàgò kan òru ni, dọ́là máa move o. Tàbí ọ̀kan ṣẹlẹ̀ ní London ní òru, pounds máa move o. So irú àwọn kan bẹ́ẹ̀ yẹn, tàbí bóyá I expect pé interest rate wọ́n fẹ́ increase ẹ̀, bàbá wa lọ tweet pé wọ́n máa increase interest rate, àbí wá lọ sọ̀rọ̀ kan tó jọ mọ́, dọ́là máa move o. Àwọn owó tó bá pay against ẹ̀, wọ́n máa fall o. So àwọn kan pọ̀ bẹ́ẹ̀ yẹn lóríṣiríṣi.
At times gan náà, tó bá reduce interest rate, ó lè jẹ́ kí businesses kó improve.
Yes, and then ẹ mọ̀ pé interest rate yẹn is the cost of borrowing in an economy. Ó ní àwọn tó máa ń favour, ó dẹ̀ ní àwọn tí ò kì máa ń favour. Irú àwọn tó bá ń yáyàn lówó báyìí, kò kí ń favour wọn torí interest wọn máa gbà, ó máa kéré. Gbẹ̀yàn tó fẹ́ yá owó yẹn, ó máa favour kó rí pé interest tó máa san padà ó máa kéré. But èèyàn tó yáyàn lówó, ó ṣáà ń expect pé kó rí èrè tó pọ̀ lórí owó ẹ̀, but èrè ẹ̀ máa wá kéré. So interest rate will favours the lender, I mean, if we favours the borrower, èèyàn tó borrow owó. Why the lender? It won't favour the lender because èèyàn tó ń yá owó jáde, bóyá yá $1 million jáde, tí interest rate orí ẹ̀ dẹ̀ jẹ́ 10%, tó yẹ pé 20% ni ó jẹ́ tẹ́lẹ̀, tó wá ń jẹ́ 10%, àbí kò favour ẹ̀. But èèyàn tó ya tó borrow ẹ̀, ó máa favour ẹ̀. Instead tó máa fi san 20%, 10 ló máa san. So ó ní àwọn sector tó máa favour, ó ti ní àwọn sector tí ò ní favour. Fún àpẹẹrẹ, tí interest rate currency kan bá ga gan, ó máa ń entice àwọn external investors kan gbé owó wá sínú country yẹn láti wá invest because they know they will have a lot of interest on their investment.
A lot of profit.
Yes. So tí company bá tàbí establishment, private individuals tán bá lọ yá owó, tí interest ẹ̀ bá pọ̀, owó tán máa fi business yẹn ṣe náà, àwọn náà máa ṣe kí ni, wọ́n máa fi owó tó pọ̀ lé so that kán ba lè rí èrè tó máa yẹ profit wọn, kán tó wá rí additional tó máa fi sọ interest padà. So ìwé lè máa bounce back sórí citizen tàbí orí àwọn tó bá ń ra goods and services yẹn náà.
Definitely.
So À ń pè àwọn kìíní yẹn ní contractionary monetary policy, expansionary monetary policies. So ọ̀nà tí ìjọba, central bank, báǹkì ìfowópamọ́sí alápapọ̀ tó máa ń gbà láti máa regulate kìíní wọ̀nyẹn nìyẹn. So that is based under fundamental. So kò sígbà tí ẹ lè trade, but ó depend lórí trader tí ẹ bá jẹ́. Tẹ bá jẹ́ day trader tàbí in fact tẹ bá jẹ́ scalper, tẹ bá fẹ́ scalp, ó compulsory kẹ́ máa scalp tàbí kẹ́ máa trade ní àsìkò tí currency tí ẹ̀ ń scalp tó ń move. Ó relate náà mọ́ day trader, but àwọn tí ò ní interest, tí ò kàn wọ́n níbi àwọn swing trader àti position trader, torí pé wọ́n fẹ́ make a commitment for ọjọ́ pípẹ́, wọ́n fẹ́ wà ní trade. Irú èmi báyìí tí mo ti wà ní trade kan láti September 15 tí dàsìkò yìí. So ó move o, kò ṣàsìkò tó wọ́n move o, kò kàn èmi. And then láti gbà yẹn náà, ẹ ká lọ sórí trade yẹn. Tẹ bá wo trade wọn bẹ́ẹ̀, máa rí pé àwọn ọjọ́ kan wà tó yẹ pé market range.
Swap a máa lọ.
Yes, swap ń lọ, swap ń lọ, bẹ́ẹ̀ ni, swap ń lọ.
Plus swap minus a máa lọ.
Yes, ó ń lọ. Bírú trader kan tí ó send screenshot ẹ̀ sí mi ní èní, trade tí mo ní mo take lánàá lórí US oil yẹn, òun náà bá mi take ẹ̀. So mi ò mọ broker mi, mo forúkọ broker.
Aha, lórí US oil, I check it this morning.
Kò padà wá o.
Ó dà pé level tó wà lánàá yẹn náà ló ṣì wà.
Ó ti break out, ó ti continue lọ sókè. Àti mo sọ lánàá yẹn, tẹ́ bá rántí, mo ní pé
Mo rí tó break out níbi tí bullish ẹyọ kan yẹn wà.
Ẹ mọ̀ pé mo sọ lánàá yẹn pé mo doubt kí ni ipò máa padà wá, pé kan tí mo rí bìbò ní agbára gan, pé mo doubt pé ó máa padà wá sísàlẹ̀. So
Bẹ́ẹ̀ bó ṣe break out yẹn, kò ń ṣe nǹkan tí ó wà significant téèyàn lè fi decide. Ẹni tí ò bá tí ì wọlé tẹ́lẹ̀ bẹ́yìn ṣe ti wọlé, torí kò tí ì dé support level nísàlẹ̀ yẹn, kò break out dé support level nísàlẹ̀.
nǹkan táwọn wò Báyìí, ó ń lọ sí resistance, ó fẹ́ wá test òkè tó wà níbí ni. So option méjì ló wà: kó break it out kó máa lọ, tàbí kó reject ẹ̀ kó padà sí ìsàlẹ̀ kó wá lọ ṣe. But á da under advanced market analysis kó break ẹ̀ pẹ̀lú body, kó ṣe wá padà wá síbí.
Ètí mò ń wò with my own very little knowledge ò ní pé new person tí ò ń ṣẹ̀yìn tẹ́ ẹ ti wọlé tẹ́lẹ̀ kò ní tí ì wọlé.
Ká wá continue ẹ̀.
Torí ìgbà tí mo yẹ̀ wò láàárọ̀ nǹkan ni mo kọ́kọ́ yẹ̀ wò, ní tí mo kọ síwájú ẹ̀ ni "not yet clear to enter the trade".
Bẹ́ẹ̀ ni.
Pé ká sọ pé mi ni mo fẹ́ enter nsìn, kò tí ì sí nǹkan kan tó fún mi ní signal.
Ẹ kò tí ì sí kankan láti wọlé, but fáwọn tó yẹ pé wọ́n lo bar by bar trading strategy, ó ní nǹkan tá à ń pè ní Another trading strategy ni ẹ fáwọn advanced traders, à ń pè yẹn ní bar by bar.
Kí ni ìtumọ̀ yẹn?
Àwọn kan ń pè ní CRT. Àwọn tó ń lo CRT ló máa wọlé ń bì, tí wọ́n lo previous high, previous lows, market accumulation, manipulation and distribution.
Ẹ̀ náà mo ṣe ní with my own very little knowledge.
So àwọn nǹkan tó ṣẹlẹ̀ ń bí is just accumulation, manipulation and distribution, which is our markup. So under advanced section lílé wà, àwọn yẹn ló máa buy ń bí. Mo rí concept yẹn bí, òun ní bí. So a máa lo concept yẹn bá láti trade profit wa. So a ti lo concept yẹn láti ṣe trade profit. Tẹ àwọn tí already announce ẹ pé àwọn tó take ẹ pé kán trade profit wọn sí so certain level níbẹ̀ yẹn. So level yẹn wà ní orí 15 minute chart ń bí, òun ló wà ń bí. Mo ní kán trade sí area bí, because level yẹn òun ní. Tí n bá mark level yẹn bí, ó máa show ní orí òun ní. Now tá bá lọ sí 4 hour chart, ṣẹ̀rí òun ní níbí. So a ti fi yẹn trail. So mo rí concept yẹn, instead a máa fi wọlé tàbí àwọn tó fi wọlé, àwa fi trail profit wa. Yẹn túmọ̀ sí pé tí market yẹn bá ń padà pé bí láti wọlé, tí market yẹn bá ń padà bọ̀, á take wa out ń bí. So a ní pàdánù gbogbo owó tá a ti make. So bí èmi tẹ̀ ṣe fi ṣe entry, mo fi dira, mo fi protect profit mo ti make. So
But ṣé new person wá lè wọlé láti ibi tí ó wà lórí 15 minutes time frame yẹn? Ẹni tí ò wọlé pẹ̀lú ẹ̀yin tẹ́ ẹ ti wọlé.
15 minute time frame yẹn, tó bá fẹ́ wọlé, ó ti lọ already. 15 minute time frame yẹn bí ló ti jáde fún òun tó fẹ́ wọlé. Ó ní nǹkan tá à ń pè ní liquidity purge.
Mi ì sọ pé right now, tó bá yẹ pé ìgbà tí
Ẹ̀ tó yẹ pé ìgbà tí wọ́n, òun náà mo sọ pé ìgbà tí wọ́n fẹ́ wọlé, 15 minutes yẹn, entry ẹ̀ bí ló wà, entry ẹ̀ ní, entry ẹ̀ ní.
But ó ti lọ, ó ti kọjá lọ. But instead àwa máa fi ṣe entry, àwa fi trail profit ni, a fi trail ni.
Orí tẹ̀yìn ti wà lórí ẹ̀ tẹ́lẹ̀.
Ẹ̀hẹ́, a fi trail ni. So a fẹ́ máa add torí market yẹn ti ń súnmọ́ resistance bí. So tá a bá fẹ́ add, ó yẹ ká rí pé resistance yẹn ṣe pọ̀ dáadáa sókè dáadáa, because òun náà là ń pè ní risk management. Torí kò ìgbà míì tẹ̀yàn bá lọ add, èèyàn lè máa add at a wrong place. And mo sọ lánàá pé sometimes you can be buying at a wrong time and you could be selling at the wrong time. So tá a bá lọ ń buy bí gẹ́gẹ́ bí kan tó ń ṣẹlẹ̀ bí, no, it's not risk wise. So that is it. Okay, mummy, ṣe béèrè tó wà?
Kò sí ju pé I'm gaining more since 2 days ago that you have taken over.
All right. Ọlọ́run náà ni.
I continue to say it pé kò ń ṣe wípé kò try, but èèyàn ò lè fi ọmọ wé màmá àbí bàbá ẹ̀ láéláé. And it's even good that I said mo fẹ́ máa ṣe live, mo fẹ́ start live trade.
Ọlọ́run.
Or else you wouldn't have come out to come and teach me more. Because most of the things that you are talking, not all, there are some tí o mention, but most of the things that you are talking, they give me more enlightenment.
Olúwa ló ṣe máa.
Aha.
Lọ́wọ́ Ọlọ́run.
Toró di dandan, èèyàn lè sọ pé bí prof ṣe máa ṣàlàyé nǹkan in details, bẹ́ẹ̀ ni kí ẹni tó jẹ́ new lecturer kó sọ in details.
All right, ma.
So and that is why that mo máa ń lọ listen sáwọn fídíò yín tẹ́ bá ti post lórí YouTube.
Ẹ ṣé mà.
Ó dẹ̀ tún máa tún jẹ́ tí èmi àtẹ̀gbọ́n bá dé class, máa ń sọ fún pé, ah, mo lè listen sí ọ̀gá ẹ̀ o, mo get nǹkan báyìí, mo get nǹkan báyìí bẹ́ẹ̀, torí pé ní mi ní fẹ́ waste mi, màá kàn sọ little nínú nǹkan tí mo ti gain. So I thank God that I made that suggestion. It makes you to come on board and for me to learn more.
Yes, ma. So màá tún máa take over.
So
So tutor wa máa take over pẹ̀lú yín next week. So assignment tí mo fún yín pé kẹ́ lọ backtest and ṣé any update tí ń yọ ń bẹ̀ ṣe tí ń backtest on the demo account? Cause ẹ ká backtest lórí demo account náà, ẹ má ti lọ sórí live account o. Ṣe tí ń backtest?
Okay, mi tí back test.
Ẹ̀hẹ́n. Mo ní mo fẹ́ fi hàn yín bẹ́ẹ̀ ṣe máa backtest. Ah, our time is Okay, ní next class, màá ní nǹkan tí mo máa ní kàn ṣe fún yín nìyẹn ní next class, wọ́n ṣe ń backtest.
Bẹ́ẹ̀ ni yẹn lásán pa máa ṣe.
So next class will be on backtesting. Wọ́n máa kọ́ yín bọ́n ṣe ń backtest, because right now ẹ ní láti lọ backtest àwọn nǹkan tá a ti kọ́ yín so that we know that àwọn bo ló yẹ ká sọ̀rọ̀ nípa ẹ̀, àwọn nǹkan lówó ló yẹ ká review. Tá a bá ti rí performances backtest yín, then we know that, okay, we can now proceed to the next chapter.
Backtest yẹn mean pé kí n máa ṣe practice on demo? Is that what you mean?
Ẹ Practice lórí paper trading.
Ṣebí paper trading náà ni demo?
Òun náà ni, but eléyìí is just an automated trading tó jẹ́ pé a máa review àwọn past price movement.
Níbo ni mo ti máa rí paper trading yẹn?
Now ẹ ẹ Kí n fi hàn yín bí. Now tẹ bá fẹ́ ṣe yẹn náà, ẹ lè ṣe yẹn ní orí day chart, but tẹ bá fẹ́ ṣe yẹn, ó máa dá kẹ́ ẹ ṣe subscription sí TradingView. But tẹ bá ṣe subscription sí orí TradingView, ẹ lè backtest lórí day chart nìkan ni. Now ẹ máa wò kan tó máa ṣẹlẹ̀ bí báyìí. Ó ní button kan tí à ń lò ní òkè mi tá à ń pè ní replay mode. Now ẹ ká sọ pé bóyá market bó ṣe wà bí báyìí, mo fẹ́ backtest ní àti òkè ń bí. Now I can put my replay mode at this zone. Now gbogbo wọn tó wà níbí, ó máa parẹ́, ó máa dàbẹ̀ ni pé mo market yẹn ṣẹ̀ wà active ni. Now ó máa parẹ́ nsìn. Ṣẹ̀rí báyìí kó ti parẹ́. The current active price now is now on the 3rd of July 2025. Ṣẹ̀rí bẹ́ẹ̀ tẹ́ bá wò sàlẹ̀. Now màá máa play ẹ̀. Ní má ṣe wá ń play ẹ̀, ẹ̀ máa rí pé ó ti move bẹ́ẹ̀. Now a ti ní bearish price movement tó wá ìsàlẹ̀. Now gẹ́gẹ́ bí mentor ṣe sọ, wọ́n ní pé ká máa rà ní àárín tàbí tà láàárín ọjà. Now a ti rí pé òkè ń bí ó ti fún wa ní false bullish. Àwọn student tó ní kíláàsì ń pè mí nìyẹn o. Ok, now tí ẹ bá wo bí báyìí market tí ẹ ṣe ṣí wá sísàlẹ̀, now àti di pé àwọn tó sell wọ́n ti move ọjà wá sísàlẹ̀. Now a ti fẹ́ tà ń bí. Now à ń ṣe sùúrù, à ń ṣe sùúrù. Ọjà ti ń retrace. Ok, ó ti ń retrace, but a ti lè kó retrace dáadáa. Alright, a ní sùúrù. Ọjà yẹn wá sísàlẹ̀. Ok, let's see how far it can go. Ok, ó ti retrace dáadáa.
Now ó ti ń fún wa ní rejection. Now tẹ́ bá wo bíbẹ̀, máa rí pé bẹ́ẹ̀ fún wa ní rejection kan, but tá bá lọ sí lower time frame, a máa rí. But tá bá lọ sórí lower time frame, backtesting máa stop because kò ń ṣe subscribe version ní. Àfi tí n bá lọ sórí chart frame, máa fi ń trade chart frame, máa fi ń trade ilé, but mi ò fẹ́ tamper pẹ̀lú ẹ̀ because ó ní àwọn settings tó yẹ pé mi ò fẹ́ máa fọwọ́ dàrú ẹni. This my personal chart mo fi ń ṣe decision, so I don't like to tamper with it. So ìyẹn láti lè lọ sí 1 minute 1 seconds la máa ṣe backtest. But on this one tí mo fi ń teach, we cannot go to lower time frame to backtest. Now gẹ́gẹ́ bí kan tó wà níbí báyìí, mo lè wá make a decision pé okay o, mo fẹ́ sell nbí. Now I will just click on okay o, I want to sell here. Now what I need to do is I will open a position. Now let me click on okay. Reason tá a ti lè fi take a trade mi ni pé I think we have to open the demo account first. Demo account yẹn ní orí TradingView, paper trading account ni. Tá bá ti click, tá bá ti open ìsàlẹ̀ ń bí, then we be able to demo trade it now. But ẹ ká kàn ṣe review ẹ̀. Ẹ ká sọ pé bí a mo wọlé fún sell ń bí, tí mo wọlé fún sell ń bí as a swing trader, stop loss mi ti máa pọ̀ jù, so I can just use it as a day trader pé market is sweep high bíbí yìí. Now okay, mo wá fẹ́ wọlé fún something like pé mo fẹ́ sell bí based on this rejection. Na ẹ ká wò bóyá ó máa lọ. Now tó bá lọ, màá record observation mi sílẹ̀ pé okay o, ṣe bẹ́ẹ̀ yẹn pé ó lọ. Now mo lè wá record pé ah, how many pips gan ni mo win. Mo wá wò pé ah, mo win níbi something like bí 75 pips. Màá kọ sílẹ̀ pé plus 75 pips. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Now ẹ ká wò bó ṣe máa lọ. Now ṣe ipò lọ dáadáa. Okay, now mo ti yí ti take profit mi. Now níbo ni take profit mi jẹ́? Take profit mi jẹ́ 114 pips. Now mo ti jáde nínú trade yìí, mo ti ní 114 pips plus. Mo ti kọ yẹn sílẹ̀ sínú paper. Now mo ti wò pé dark cloud ni mo fi wọlé fún sell bí. Now màá tún wá continue, màá tún máa wò bí ọjà yẹn ṣe ń lọ. Ó tún ń lọ padà. Mo tún rí báyìí.
So bẹ́ẹ̀ dẹ̀ ṣe jáde àbí tẹ́ fi end trade yẹn, ó di pé ẹ lọ sí orí ṣé cash.com ni, cashforex.com àbí?
No. now Now tẹ bá fẹ́ ṣe eléyìí, ẹ máa sórí cash.com.
Those are the things. Ẹlẹ́ẹ̀jáde.
Yes, pé mo jáde means pé risk to reward ratio mi ni mo gbé síbẹ̀. Our time is up. Risk to reward ratio mi mo gbé sókè. Mo wá wo bó tí mo ti fẹ́ wọlé. Now mo lè decide pé mo fẹ́ fi 100 wọlé. Ẹ mọ̀ pé à ń back test ní àfọwọ́ gidi sí, a kàn ń back test ní orí strategy ni. Later on a lè wá ṣe tó ní risk oní money management, but now we are just trying to build a edge. We are trying to find out a concept that work for us. A kàn fẹ́ wo the differences of the pips when we lose and the differences of the pips when we win. So nǹkan tá a fẹ́ wò nìyẹn. Our time is almost coming to an end, so
It's over a minute after.
Okay, now ẹ ká sọ pé bí mo fẹ́ fi candlestick tó wà mí, mo fẹ́ fi buy, pé mo ti rí pé ó tún fún wa ní something like be bullish. Mo tún wá wọlé bíi pé okay, I'm risking like 48 pips. Now I want to go around this level here. Now ẹ ká tó ṣe pé a fẹ́ buy, ẹ ká wò bóyá máa lọ. Tá bá ní minus, a record ẹ̀ sílẹ̀ pé à kíní yìí o, minus ni. Now, Network yẹn ti net, our network is about to go.
Mi ò gbọ́ mọ́.
Okay, now ẹ ti rí pé ó ti tún buy. Now ó tún buy. Mo sọ pé okay o, okay, mo ti trail profit mi o. Now ẹ ká continue, ẹ ká wò bóyá máa lọ. Ṣe pé ó ti ń buy? Ṣe pé ó ti ń buy? Ṣe rí tó di pé ó padà wá sí ìsàlẹ̀? So buy la ṣe máa back test. So our class is up. A máa rí nínú next class, mommy. All right.
Okay.
Yes.
Ẹ ṣé gan.
Yes, ma.